Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ní lójúdé àbí gbogbo wa kọ́ la gbọ́ nǹkan tí Bàrí sọ. Gbogbo àwọn Barrister ló ṣe mọ́ tí mọ̀wọ́ Wàsíù yìí lára. Ó lẹ́sìn zebra tó ní funfun àti dúdú lára. Ó ní bẹ́ẹ̀ sì yẹn ṣe fáìn tó. Olówó inú mírọ̀ báyìí ní ìjọra ẹni lójúdé. Ló bẹ̀rẹ̀ sí ṣe báyìí, ló bẹ̀rẹ̀ sí ṣe quick match, ló bẹ̀rẹ̀ sí sóyìnbó. Ah, Bàrí, ìbà rẹ, Agbájélọlá, ibi ó bá wà ilẹ̀ rẹ ni. Àwa yìí akọ́ nínú ọgbọ́n Barrister, akọ́ ní ẹ̀kọ́ wáàsí rẹ̀, ó ṣe dáadáa nínú ayé tiwa yìí. Ó làwa òfin lè gbà kẹ́ni bọ́dì mọ́ kan Barrister lábùkù. Èmi ò tiẹ̀ lè gbà. Wàsíù Àyìndé orówó àwọn olóṣèlú tán ní ìjọra ẹni lójú dé. Ìjọra ẹni lójú tó bá jẹ máyégún, ó jẹ máyégún sí agboolé yín níjẹ̀bú òde yín ló ti jẹ́. Bó bá jẹ́ jọ lórí ọmọ ọba, ó jẹ́ sápò ààrẹ, kì í ṣe olórí ọmọ ọba Òṣogbo. Ọmọ ọba lèmi náà, òòjó lórí ọmọ ọba dé ọ̀dọ̀ tiwa lóṣogbo. Ọmọ ọba ni mí o nílé olúwawo ọba. Òòjó lórí ọmọ ọba, olórí ọmọ ọba ìyá tó ló jẹ́ yẹn lórí àwọn ọmọ Ìjẹ̀bú rẹ, àwọn efele nǹkan kan yẹn lójó yẹn, kì í ṣe lórí àwa o. Ìwọ ló ṣàgbàdo mọ́ dìbà yìí o, àádẹ́ wo ẹ, àá wo ẹ gidi gan. Èèyàn jákujàku ni ẹ. O rí orin tí Barrister, o gbọ́n tí Barrister, o ṣàfẹ́ di number one, o fẹ́ di number, o gbọ́n tí Bàrí sọ ni. Orin Bàrí ti kọrin, ó ti tó 25 or 30 years ago. Ó lọ́mọ kindergarten. Ah, ìbà rẹ Agbájélọlá, òun ló ní composing, òun ló ní gbogbo nǹkan, òun ló ní sajẹ, òun ló ní ìlú, òun ló ní àlùjọ. Ọmọ kindergarten tó sáré lọ gbé dìṣànárì tó ń ṣe kándúkándú níwájú PhD. Ṣé wọn náà gbọ́? Ṣé o gbọ́ nǹkan tí dókítà ń sọ? Ó lọ́mọ kindergarten, ẹwà àwọn ọmọ kindergarten nígbà yẹn tí Wàsíù tó ń gapá, òun náà ti ń kọrin, òun náà ti ní fáǹsì, òun náà ti ń pera rẹ̀ tàlàsó, ó fẹ́ mọ rí wá Barrister fi ń gbà yẹn. Bàrí dẹ̀ ni bàbá yìí sọ̀rọ̀. Ìwọ tó bá gbọ́ Yorùbá ni wàá mọ̀ yìí pé ọ̀rọ̀ ni bàbá yìí sọ. Lówe lówe lórin tiẹ̀. Ọmọ kindergarten tó sáré lọ gbé dìṣànárì tó ń ṣe kándúkándú níwájú PhD. Ó ní látọdún 6 tó ti ń kàwé, kó lè sọ òyìnbó ti primary débi tí ó sọ ti secondary. Ó yẹ kó lọ gbà pé dókítà ní bàbá o. So gbọ́ Wàsíù, so ráyè ẹ. Wàsíù Àyìndé, ìwọ ọmọ kindergarten, ọmọ nursery school K1, ọmọ kindergarten ń tó wá ń sáré lọ gbé dìṣànárì wá tó ń ṣe kándúkándú níwájú PhD. Látọdún 6 tó ti ń kàwé, n kò lè sọyìnbó ti primary débi tí ó sọ ti secondary. Ó yẹ kó lọ gbà pé dókítà ní bàbá o. Àbí ṣé Barrister mọ̀ pé wà dọwọ́ rú báyìí tó ti kọ gbogbo orin ilẹ̀ ẹ́? Àbí orin tó kọ fún ẹ nígbà tí wà ti sàábà, ṣé mi ò ti sọ sítórì yẹn rí lórí show mi kan báyìí? Ó ṣojú mi báyìí ni nígbà tí wà ti sàábà tẹ̀sẹ̀nu wọ́n ran wọ̀nrán sí Barrister lọ́dún yẹn lọ́hùn, tó gbé tó lọ pa àwọn fáǹsì Barrister pé kán wá bẹ bẹ̀bẹ̀, tó jábá sàábà lẹ̀, tó wá sísàlẹ̀ àró lóṣogbo lẹ́gbẹ̀ẹ́ lé wa báyìí ni orí fídì Salvation Army nísàlẹ̀ àró lóṣogbo. Mo wà ń bẹ̀ sí kìló wọ̀, àwọn làwọn à ń ta gbà yẹn. Bó ṣe bọ́lẹ̀ báyìí tó fẹ́ máa gbà táwọn bọ́ìsì rọ́ọ̀ṣì ẹ ló kọ́kọ́ tú chain yẹn, torí pọ́ ọmọ ìta náà ni Wàsíù náà ní gbogbo ìgbà yẹn. Chain ọrùn ẹ̀ ló kọ́kọ́ tú ná, kí ká má bàa já, ká má bàa já, chain ló tú. Wọ́n dẹ̀ mú ẹ dórí stage.
Ti gbàgbé àwọn bàbá yẹn, bóyá àwọn bàbá Ọyádèjì, àwọn bàbá Ọyádèjì yẹn, bóyá àwọn Àdìsá Òsì Ẹ̀fà yẹn, gbogbo àwọn awo Barrister, àwọn ọ̀mùlẹ̀ Barrister, òun ló lọ pè pé wọ́n á bò ń bẹ̀bẹ̀. Ó gbàgbé orin tí Barrister kọ fún ẹjọ́ yẹn. Ìwọ Wàsíù tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dolú ayé, tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọba gbogbo ayé, bí ẹni pé ààrẹ ni tó morin kọ nínú àwọn ọmọ fújì yẹn mọ́, òun ló morin kọ jù. Ó gbàgbé orin tí Bàrí kọ fún ẹ lórí stage ńjọ́ yẹn. Mi ò lè gbàgbé láéláé. Ọwọ́ òsì mi báyìí mo fi sí, mo tẹ̀lé ẹ dórí stage báyìí ni nígbà tó dọ̀bálẹ̀ fún Barrister lórí stage, tí Bàrí gbé dìde, tó ní orin tó kọ fún ẹ, màá tún rán ẹ létí kó lè mọ̀ wípé Bàrí tó ń bá ta, Bàrí ò sí mọ́, but Bàrí sì tún wà. Bàrí ò lè tán nínú ayé láéláé, títí láyé ní Bàrí máa máa exist nínú ayé, torí Bàrí ò gbọ́rọ̀ owó sáyà, kò gbọ́rọ̀ owó sójú bí wọ́n ṣe gbọ́rọ̀ owó sójú, tó yẹ pé owó wa bà tiẹ̀ jẹ́, owó bà tiẹ̀ jẹ́. Wàsíù, owó bà tiẹ̀ jẹ́, ó wá ṣàgbàdo mọ́ di ó dá láàrin fún adìẹ. Ó gbàgbé orin tí Barrister kọ nígbà tó wá mú ẹ bẹ̀bẹ̀. Màá rán ẹ létí. Ó ní mo dáríjì ẹ, ọmọ mi Àyìndé Adé o, ṣùgbọ́n ọmọ kékeré tó bẹ̀rẹ̀ tó wò di àgbà, ṣèbọ́mọ lẹ́yìn àṣerú ẹ̀ náà fún. Èmi ti dáríjì ẹ, ọmọ mi Àyìndé Adé, àlọ́mọ kékeré tó bẹ̀rẹ̀ tó wò di àgbà, ọmọlẹ́yìn àṣerú ẹ̀ náà fún. Òun náà ti ń ṣe fún ẹ yẹn. Ṣé tá bá ń pe Barrister ní prophet, ṣé àríwí àbá àrísọ? Ṣé nǹkan náà ti ń ṣe fún ẹ yẹn? Ó dẹ̀ sì máa jẹ ìyà lọ́wọ́ àwọn ọmọ onífújì kéékèèké yẹn. Wọ́n sì máa lù ẹ́, tán máa kàn ẹ́ lábùkù, wọ́n máa dọ̀tí ẹ. A jẹ́ pé ọjọ́ alẹ́ tiẹ̀, àtúbọ̀tán títí ẹ lórí fúnra rẹ̀ náà ló fọwọ́ rẹ̀ ló fi bàjẹ́. Wọn bá lèèyàn máa ń wówó mọ́. Mo ti ṣe gbogbo wáàsí yẹn pé gbogbo ẹ̀yin tẹ́ ń wówó, tẹ́ gbọ́rọ̀ owó sójú ju Ọlọ́run lọ, tẹ́ gbọ́rọ̀ owó, kò sí bẹ́ẹ̀ ṣe ní síwà wò. Orí o ti wá lówó tán báyìí, o wá méyì kó o dẹ̀ tó lówó yẹn, ò ń lọ Mọ́kà ni múra, o ò lè ṣe kó mọ́ lọ. Owó wá dé báyìí, ìgbà yẹn ló níwọ̀ o tiẹ̀ ìwọ ṣe mùsùlùmí mọ́ o, sẹ̀lẹ̀ kan tún ní ìwọ báyìí o. Ẹ̀kọ́ wo ló ń kọ́ àwọn ọmọ lẹ́yìn tán wà nínú ẹ̀sìn mùsùlùmí? Ẹ̀kọ́ wo ló ń kọ́ wọn yẹn? Òun fi yé wọn pé táwọn náà bá ti lówó tán, wọ́n lè dì káàmpù kúrò nínú muslim, kán lọ sínú Christian, kán lọ kán ní aláṣọ funfun tún làwọn. O ò lè báyé ìjẹ́ lójú tiwa, o lè bàjẹ́ bú òde rẹ jẹ́, o ò lè báyé ìjẹ́ kéwà, o ò lè báyé ìjẹ́, o ò lè báyé ayé tá à ń ṣe yìí, o ò lè bàjẹ́ fún wa. Ìkà ni ẹ́, ìkà. Gbogbo ìgbà tó bá ti mẹ́nu kan ọ̀rọ̀ Barrister ti wà nílé Olúyọ̀lé, níbi tí fújì gangan ti originate, torí àwa Àbàdàn la ní fújì, àwa Ọ̀yọ́ la ní fújì, ó kàn ń gara ẹni. Fújì ò lè dé Jẹ̀bú, kò lè lọ Jẹ̀bú. Ìbàdàn ní fújì wà, Ìbàdàn náà ló dẹ̀ máa retain sí. Ò bá fi gbogbo Ìjẹ̀bú kó o fi kọ́lé, kó o sọ̀rọ̀ ẹ di kọ́lékọ́lé of Nigeria, fújì ò lọ bì kankan. Ìbàdàn ló ní fújì, Ọ̀yọ́ ló ní fújì, ọ̀dọ̀ wa ní fújì wà, àwa la ní fújì, kì í ṣe Ìjẹ̀bú. Èdè Ìjẹ̀bú ò ṣe é kọ fújì. Wàsíù, kó lọ jókòó ara ẹ jẹ́. Fújì ò lọ bì kankan. Ìbàdàn àti Kwara, àwọn méjì tán ní fújì, àwa la ní fújì wa, kì í ṣe Ìjẹ̀bú. Bó kú ló kú, bó bá larí mọ́lẹ̀ kó larí mọ́lẹ̀. Àwọn ọmọ onífújì yẹn wọn ò ní tò sọ́dọ̀ rẹ níjẹ̀bú, ọ̀dọ̀ Kollington náà ń lọ, torí bọ́ba kan ò kú, ọba kan ò lè jẹ́. Ọ̀dọ̀ Kollington, Kwara ní fújì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nílọ́ta, Ìlọ́ta ní fújì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Lálágbàdo ní fújì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó kàn ń tán rẹ ni. Àwọn ọmọ onífújì yẹn, àwọn náà fẹ́ dàgbà, àwọn ò fẹ́ bójú àgbà jẹ́. Wọ́n mọ writing, àwọn Saidi, àwọn Òbésèré, gbogbo wọn yẹn, wọ́n mọ writing.
Wọ́n mọ̀ pé Kollington lásíwájú àwọn. O kàn fẹ́ fi tipátipá mọ́ fẹ́ gba ipò. Wọ́n mọ̀ pé Kollington lásíwájú àwọn, kì í ṣe Wàsíù Àyìndé. Ó ní gbogbo wọn ò ṣe gbá tiẹ̀. Wọ́n mọ̀ pé o fẹ́ fèrú gbàbùkún ni. N táwọn ò dẹ̀ ní gbà, àwọn ò fẹ́ ṣe fún anybody ní gbogbo wọn ṣe ń gádà sọ́dọ̀ Kollington. Kollington tó pè ẹ́, tó rí miss call ẹ̀, tó pé padà, ló wá ní pé kó kágbádá sọ́rùn, kó mọ̀ bọ̀ wá sí Ìjẹ̀bú. Ó mọ̀ jọrẹ lójú gan o. Ó jọrẹ lójú gan, Wàsíù. Ó jọrẹ lójú gan. Kí Kollington mọ̀ bọ̀, Kollington ò wá kí wọ. Ìwọ ṣe ọmọ fún wọn nígbà òkú ìyá wọn, ó ṣe ọmọ fún Barrister nígbà òkú ìyá wọn. Kí ni wọ́n fi san fún wọn? Ní kí làwọn kí náà fi san fún ẹ? Ṣé Kollington ò ní wá ká ló gbé kọ́ ẹ̀, bàbá oníbàbà? Ṣé Kollington ò ní wá ká ló gbé aago ẹ̀? Ṣé kò ní wá ni? Ó gbé kọ́ ẹ̀, kí ló fẹ́ wá ṣe? Ẹni tó dẹ̀ mọ́ rúdù sí àbí àárí ní patí kan tó ti òun rá bàbà fóbe báyìí ni àárí pé ọwọ́ kọ́ ló nà sí Kollington, ó tẹ̀ fún gan. Òun náà làbùkù tí wọn náà ń kàn yìí. A máa fọwọ́ rẹ nímú báyìí ni. O ò bọ̀wọ̀ fáwọn aṣíwájú, àwa ò ní bọ̀wọ̀ fún ẹ, Wàsíù. O ò tó wá bí lọ́mọ mélòó ló gbà lọ́wọ́ mi? Ṣé mi ò mọ éèjì mi ni? Àbí ìjọ tó ṣe rọ́dàràdà sí Gbẹ̀ngà Àkànní jẹntúmá, o rí bó ṣe tì bọ̀lẹ̀ fún ẹ? O rí bí Àkànní bó ṣe kí fún ẹ, bí Gbẹ̀ngà ṣe kí fún ẹ pé tó bá jọrẹ àwọn ẹ̀gbọ́n òun kọ́, ó jọrẹ àwọn ẹ̀gbọ́n òun ní kóun á máa gbọ̀n, kóun máa rá bàbà fún ẹ. Òun kọ́ lòun náwó fún ẹ ni. Kí ló yẹ fa wèrè? At the end of the day, ṣé ìwọ gan ò gbà fún Gbẹ̀ngà? O lè bá Gbẹ̀ngà sọ rán dandan, fẹ́ máa wò pé small boy wo leléyìí, kíní kan leléyìí, small boy leléyìí, bàbá olówó tó wá náwó fún ẹ. Wọ́n gbé wo ìgbéraga òsì tó ń ṣe ń gbà yọ̀ǹbọ̀ yẹn, tó bá tún bẹ́ẹ̀ dọ́jú alẹ́ báyìí, wo àbùkù ni wàá máa fi kàn. Àwa ò jí sòrò ẹ K1. Gbogbo ẹ̀dá tó bá ti ní ìgbéraga, èmi ò ń gba tiwọn. Ìgbéraga ni ò jẹ́ ń gba tiẹ̀. Onígbéraga, ó jọra ẹ lójú. Wàsíù, ó jọra ẹ lójú, ó bàjẹ́. Ààrẹ kọ gidi kọ́ lára ẹ mọ́. Látìgbà tó dẹ̀ ti gbẹnu àtẹ́lu Barrister ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ti mú ẹ, ló ti tẹ́, ló ti kàbùkù. Ó dẹ̀ tún sọ publicly, Barrister kọ́ ló kọ́ ọ lórin o, Barrister kọ́ ló kọ́ ẹ lórin. Ẹ máa gbọ́rọ̀ àgọ̀. Sànní ló wá kọ́ ẹ lórin, àbóbè ló kọ́ ẹ lórin? Kì í sórin tí Barrister ń kọ níwọ náà ń kọ ni. Kì í sọ̀dọ̀ ẹ̀ ló ti mú gbogbo talent, ọ̀dọ̀ ẹ̀ kọ́ ló ń gbé from Parker odò ní Fuji. Àbí wọ́n ní Parker alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ rí tó kọ́kọ́ ń kọ Fuji ni, tó kọ́kọ́ kọrin? Ṣé ibi tó ti ń páàkì, tó ti ń bá wọn páàkì kíní yẹn náà ni wàá ti máa tap, ló ti tap gbogbo experience tó ní tíwọ́ náà wàá fi ń kọrin? Àbí wàá sí ṣé Barrister ò pé ẹ jókòó rí pé bó ṣe kọ́ rè, bí wàá ṣe gbé gbà rè, ohun òkè báyìí ló máa lò eléyìí? Ṣé pèsè bí Barrister ò bá correct ẹ rí, tó o bá seek advice nípa orin lọ́wọ́ Barrister rí, tí Barrister ò bá enlight ẹ rí, onígbéraga òsì yàrá dáadáa. Wo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ ṣégeyà ni o. Ṣégèlè mi ń jẹ́ wòlé àwọn kà lórí social media, èmi ló ń wò yìí. Àwọn kà báyìí kà ní ẹ́ ń lẹ́sàbọ̀dù ṣe máa ń fi ẹ́ ta yín. Ẹsàbọ̀dù ó fi ẹ́ ta yín, yóò fi ẹ́ ta yín títí tá yóò fi parẹ́ ni. Ṣé tẹ́lẹ̀ là máa ń gba ọ̀rọ̀ ẹlẹ́nu Ẹsàbọ̀dù pé kó fi ẹ́ lẹ̀, kó fi ẹ́ lẹ̀, kọ́ èwo ni ti àwọn ìfi orí àti mo ti wá rí pálábùkù ni ẹ́. Wo, Ẹsàbọ̀dù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí náà ẹni. Ó mọ̀ gbọ́ ọ̀rọ̀ ara rẹ lórí atẹ́gùn báyìí, lórí afẹ́fẹ́. Ìwọ gan ó jókòó sí pálọ̀ ẹ̀, ó mọ̀ sunkún ni. Ó mọ iye sítórì ẹ tí Ẹsàbọ̀dù ti sọ. Ó ṣe bẹ̀rẹ̀ sí sọ ní báyìí. Ṣé àfẹ́ kó mọ̀ sọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó ṣe bẹ̀rẹ̀ sí sọ ni. Òun gan àṣé wúmà yẹn ti mọ̀ pálábùkù ni ẹ. Àṣé ó ti mọ̀.
Bálábùkù ni ẹ, èèyàn rádaràda ni ẹ. Ìwọ ò bọ̀wọ̀ fún Barrister, ó wá ní káwọn Ẹsábọ́ọ̀dù ẹ náà wá máa bọ̀wọ̀ fún ẹ. Ẹsábọ́ọ̀dù ti sọ pé ó jù lọ gan, ó lóò fi kún èjì ẹni. Irú ẹ̀ náà ni Pàṣọ yẹn náà ṣe. Àbí wọn náà kọ́ ló kọ́ Pàṣọ pé kó náà lọ bùkún èjì ẹ̀? Gbogbo yẹn ń bára dáradá òṣì káàkiri, wọn ò rẹ́kọ̀ọ́ rí kọ́, àfi ìkà, ìkà, ìkà. Èmi wòlíì yín dẹ̀ ti dé, prophet ẹ̀yìn ìkà, mo ti dé báyìí. Brain yín tí ò set tẹ́ fi ń ṣèkà yẹn, nígbà tẹ́ bá gbọ́ wá sí, tẹ́ gbọ́rọ̀ kò bá kùn gbé, brain yín á set. Ẹ ronú ara yín. Ọlọ́run lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀, oníkẹ́lẹ́ṣẹ̀ yín kẹ́ ẹ ronú yín, kẹ́ ẹ pìwàdà ni. Ìwọ Wàsíù, o ò fẹ́ ronú pìwàdà, o ṣàfẹ́ kú sínú ìkà, ìkà tó ti ń ṣe láti young boy, ó tún bá ìdàgbàlagbà ṣé kà ẹ̀ ń bára dáadáa, ẹ̀ ń bá játijàti, òòrè èèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ta ni ẹ́? Ta làwa ò lè bá sọ̀rọ̀ ẹ́? Wọ́n bá ti bí ẹ rí. Hello. Báyọ̀. Sálàáfíà ni. Mo ti rákàntì tó send. Ṣé mo èmi ẹbí mi mo rẹ́ tiẹ̀ pé kó send account. Ah, mo promise pé máa pé 2 o'clock tó tọ̀, mo busy ni. Mo ti ṣé mo ti send account yẹn àbí? Tó bá ti rí àláti kó pè mí, kó jẹ́ kí n mọ̀. Màá forward ẹ̀ sọ́mọ sẹ́ni tó máa transfer owó yẹn s'account yẹn sìn. Tó gbọ́. Báwo ni business ẹ? Ẹ ṣé bó dán ti wó tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ò tí ì rí bòmí ni. Àtọmọ ẹ. Ṣé ìyàwó ẹ? Èmi ò mọ o. Ẹ̀ẹ́n. Ṣadé ńkọ́? Ṣínà náà ńkọ́? Mo ráìtó náà lọ́sàn-án yìí náà, mo ní kó náà send account number. Bóyá kò tí ì rí message yẹn, ọmọ pé Ṣínà, mi ò mọ nǹkan tó ń ṣe. Mo ní kó náà send inú gbogbo ẹ̀yin tí mo ní kẹ́ send account number, ìwọ nìkan ló tí send tiẹ̀, àwọn yòókù ò tí send, àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ kí ló dé tẹ́ ẹ mọ sunkún mọ́ bàbá yín lọ́rùn? Sí bàbá yín ló kú tí mo sọ fún Ṣadé náà nìyẹn gbà tó mo ní ṣebí ẹ ní bàbá, ṣé mi ló yẹ kẹ́ ẹ mọ sunkún sí lọ́rùn àbí bàbá yín? Ṣé torí pé bàbá yín wá jẹ́gbọ́n tèmi yẹn ni lẹ́yìn gbogbo yẹn wá máa di gbogbo? Ṣé bóun ló lọ ń fẹ́yàwó tó lọ ń bímọ jọ? Kò tẹ́ kìí ṣe ọwọ́ ẹ̀ tó lọ bí gbogbo yín jọ. Bàbá yín ló yẹ kẹ́ ẹ máa fólé lórí, kìí ṣe mi, torí òun ló lọ bí gbogbo yín jọ. Mo kàn like wọ́n pé wọ́n ti ẹ̀ ń struggle tiẹ̀. Sínú náà já rẹ̀ gbàbọ̀ èyí Ṣadé yẹn, kò sí owó tá a lè gbé fún, ó ń ba gbogbo ẹ̀jẹ̀ náà ni. Still náà, ó tún tún béèrè owó business míì báyìí. Ń ṣe bàbá yín ló dá gbogbo wàhálà ilẹ̀, kì í ṣe mi. Èyí tó bá mú mi lọ́tàánú yín tàbí tó bá ń ẹ̀ẹ̀kan tanra yín ni. Torí ọmọ kan péré lèmi bí ní Nàìjíríà, ọmọ kan péré, torí mi ò fẹ́ sin ọmọ, mi ò fẹ́ wáyé pé màá sin ọmọ yìí wá nílé jẹun mọ́, yìí nílé raṣọ sára mọ́, ló jẹ́ kí n bí ẹyọ kan péré. After 10 years ni mo tó bímọ léyé Túndé yẹn ni mo tó bí mi after 10 years tí mo get ara mi. Bàbá yín kò ronú báyẹn ń tiẹ̀, ó bẹ̀rẹ̀ sí fáwọn obìnrin lóyún káàkiri, gbogbo ẹ̀ di wàhálà sí lọ́rùn sìn. O mọ iye ọmọ tó bí, wọn ló tún bímọ sílé Haúsá náà.
Kẹ́ ẹ fi ti bàbá yín kẹ́kọ̀ọ́.
Mi fẹ́ kí n fi máa
Kẹ́ ẹ fi kẹ́kọ̀ọ́. Ìyàwó ẹ, ìyàwó kan tó ọmọ kan ṣoṣo tí ìyàwó ẹ bí fún ẹ yẹn, kó o dúró sórí ìyẹn ná títí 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 tọ́lọ́run fi ṣe. Tó bá gẹ̀ẹ́tì ara ẹ lóko, ẹ gbọ́dọ̀ tún máa lé. Tó bá tún fọ́mọ yẹn lóyún, tẹ́ tún lọ bímọ míì, wo ọmọ yẹn, ọmọ tí ẹ̀gbọ́n ẹ bí, Ṣadé.
Àjọ ní.
Ẹ̀hẹ́n, ọmọ márùn ló bí. Mo níbo ni mo tún wá fẹ́ help ẹ báyìí? Níbo mo fẹ́ gbà? Mẹ́fà. Ìwọ tó ní kí help ẹ, òbí mọ mẹ́fà. Ìwọ náà máa wò ó. Mo ní gbogbo nǹkan tí Báyọ̀ ò fi gba tiẹ̀ nìyẹn. So kẹ́ ẹ lọ kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ fi ti bàbá yín kẹ́kọ̀ọ́. Má jẹ́ kókó wo okó mi ò lé mọ́ngbà tí mo ti bí Yétúndé yẹn.
Ẹ wò, ọmọ mi máa pé 4 years lọ́dún yìí. Àti tí bóyá èmi tí mi ṣe ti balance ara mi.
Ẹ máa lo condom.
Years lọ́dún yìí.
Ẹ máa lo condom tàbí ká ẹ lọ ṣe. Má jẹ́ wo àwọn obìnrin náà máa ń torí mo kẹ́kọ̀ọ́ kan lára ìyá Yétúndé ńgbà yẹn. Ọmọ second born mi tí mo bí tó di wàhálà, tó di operation lọ hospital ńgbà yẹn, tí mo náwó, tí mo ná yàrá ya owó ńgbà yẹn, tó yẹ pé Ọlọ́run ni ò pa ìyá Yétúndé ńgbà yẹn, tọmọ mi bá ti fi di méjì Nàìjíríà. Mo rántí ijọ́ yẹn tá a ṣe ọ̀rọ̀ oyún yẹn, owó ni mo ní kí n wá fún wọn lóṣogbo, kí n fún wọn lówó oúnjẹ, kí n dẹ̀ padà sékòó, kí n lọ máa ọ́sùn mi. Ló bẹ̀rẹ̀ sí bẹ̀ mí kí n dákun, kí n jẹ́ ẹ, kí n fara nù ẹ, kí n wá yẹ iléeṣẹ́ wọ̀. Mo ní mi ò ṣe. Mo ní ẹyọ kan tá a bí gan àti ìtọ́ àti ọ̀ràn màmá rẹ̀ sì wà ń bẹ̀, tó sì ń bínú pa bí pé mo fún ẹ lóyún abímọ kan. Ọmọ yẹn àti ìtọ́ débì kankan, o tún fẹ́ kí n tó wá máa dó ẹ. Èmi ò dóbò. Mo yẹ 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 yẹ, àfi bó ṣe bẹ̀rẹ̀ sí sunkún sí mi lọ́rùn ló bẹ̀rẹ̀ sí ṣe. Mo kẹ́kọ̀ọ́ níjọ́ yẹn. Níjọ́ yẹn ni mo mọ̀ yí pé gbogbo àwọn ọkùnrin tí wọ́n máa ń bímọ rẹ́rẹ́rẹ́ yẹn, àwọn ìyàwó wọn ló máa ń fà á. Àwọn ìyàwó wọn ló máa ń fà á. Tó bá ráwọn ọkùnrin tó bá bímọ táwọn èèyàn wá ń bú pé a ò rí ni, kò yẹ sí ọwọ́ rẹ̀, ó rí bó ṣe wá bímọ jọ, ó bímọ jọ. Tán bá check sórí wọn dáadáa, ìyàwó ẹ̀ ló ń fà á. Bí Ayétúndé bó ṣe wọ́ mi sí nìyẹn. Èmi dẹ̀ ní mọ́kàn ni kí má ti tẹ okó sídìí obìnrin ni, yóò doyún ni. Bó ṣe bẹ̀rẹ̀ sí sunkún sí mi lọ́rùn nìyẹn. Ẹ ṣé màá tún wá máa padà sí kó báyẹn ni, màá wá fòun lẹ̀ báyìí, màá wá ṣe nǹkan nǹkan. Mo ní n tá máa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ yẹn kanjú jẹ ọmọ yẹn ẹyọ kan tá a sì bí, jẹ́ ká sì máa nọ́ọ̀sì ẹ̀ náà, ká mọ ibi tá a máa bá dé. Ó fọ́ọ̀sì mi jọ yẹn ni, ọkàn mi ò ṣe tí máa ṣe báyìí, tí máa padà dé láti Èkó báyìí, bó tún ṣe sọ pé òun lóyún nìyẹn. Orí mi dàrú ni. Olóyún báwo? Ṣé mi ò sọ fún ẹjọ́ yẹn ni? Mi ò kìlọ̀ fún ẹni? Ó rí oyún yẹn ló dá wàhálà lẹ́sìn mi lọ́rùn, tó di wàhálà gidi gan mọ́ ni, tó yẹ pé ńgbà tó máa bí ọmọ yẹn báyìí, mo náwó, mo nára ni. Àtìgbà yẹn báyìí mo páàkì okó mi ni, kó tó wá di pé mo ṣẹ̀yà tó wá bímọ lóyìnbó. So má jẹ́ kóbìnrin kankan máa commit ẹ pé ẹ kíní kankan kan. Ìwọ ni kò control ara ẹ. Àwọn obìnrin yẹn, àwọn náà máa ń commit àwọn ọkọ wọn, tọkọ fi tọmọ fi máa ń pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ láwọn àwọn ìyàwó tó ń wò yẹn. Nígbà tó bá kó wọn bá gbé ọkọ sí problem tán, tán kọ́kọ́ sí wàhálà tán, tó bá di pé kíní táwọn èèyàn, àwọn ará àdúgbò bá wá ń sọ̀rọ̀, yóò àmọ́ sọ tán bá ń sọ pé ẹ̀yin náà fètò sí ni, yóò wọ́n ní "Ah, bàbá alágbájá ni, bàbá alágbájá ni, ó ní ò lè mára dúró." Irọ́ dẹ̀ ni. Àwọn obìnrin náà máa ń fà á tí ọmọ fi máa ń pọ̀ lọ́rùn àwọn ọkùnrin. Àwọn ni mo kẹ́kọ̀ọ́ yẹn. So látìgbà yẹn, obìnrin kan ò kàn lè sọ pé òun kàn fẹ́ fòbò o, kinní kan wá mú mi mọ́lẹ̀, tá tún wá lọ doyún kinní orí. Mo ráàpù okó mi ni. So kí wọn náà kó ráàpù okó ẹ̀, kó kẹ́kọ̀ọ́. Tó bá lọ bímọ, tó máa lọ pọ̀ jù, tó lọ wọ̀ ẹ́ lọ́rùn, tó lọ ọmọ lọ di méjì, mẹ́ta, mẹ́rin sí ẹ lọ́rùn, kò sẹ́ni tó máa help ẹ o.
Rárá o.
Confirm, mo ń sọ fún ẹ.
Rárá o, ah, mi ò ṣe débẹ̀ rárá. Tẹ́ wá gbọ́, ṣé mi jẹ́ pé iṣẹ́ èèyàn ṣáà ìjọba ẹ̀ ń jọ fún
Business ẹni kò face. Má jẹ́ kíyàwó ẹ máa sọ kó máa jùdí sí ẹ, kó máa wọ pátá jísìn sí ẹ, kókó ẹ lè máa lè pé "Ah, bàbá alágbájá ẹ wá yẹ iléeṣẹ́ wò." Kí wọn náà kókó tiẹ̀ náà kó lọ́mọ dẹ́pọ̀n bolẹ̀. Tó bá lọ́ dẹ́pọ̀n bolẹ̀, wàhálà ẹ ló máa di lọ́jọ́ iwájú o. Èèyàn máa ń plan. Ebi wo ìgbésí ayé tí mò ń live báyìí, tí mò ń enjoy báyìí, mo plan rẹ̀ láti kékeré ni o. Ó ní o.
Plan kọ́lọ́rin ìrànlọ́wọ́ ni ò ti ṣe wàhálà ẹ̀. Àyàwó náà gbìyànjú, kò ti sí ìrànlọ́wọ́ ni Ọlọ́run. Mo owó ṣọ́ọ̀bù ẹ mọṣẹ́ tí mo lọ ṣe, mo bá àwọn èèyàn rẹ̀ káàkiri inú ọjà.
Ah, iṣẹ́ kí ṣe àní gbogbo iṣẹ́ tẹ̀ ṣé wọn sọ fún ẹ pé bí dádì ẹ léèrè Kékeré lèmi ti ń lo oko bíríkìlà pé kí n lè meet up, kí n mọ́ bàjá lè. Mo ṣe bíríkìlà, mo ṣe kọ̀ǹdọ́tọ̀, mo ṣàgbàro, mo ṣe gbogbo ẹ̀. So gbogbo yín tẹ̀ yín ọmọ tẹ́yìn náà bá wá sọ pé ẹ ṣe kí gbogbo iṣẹ́ tẹ́lẹ̀ ṣe yẹn, ẹ̀ tí ì ṣiṣẹ́ dọ̀tí tó mi láti kékeré. So gbogbo iṣẹ́ wo ló ṣe yẹn tó ló lọ́ bá wọn ṣe ń gbà wọ́n wó ṣọ́ọ̀bù ẹ̀?
Èmi náà mo ṣẹ̀ṣẹ̀ náà.
Ẹ ẹ ò ń bá wọn gbẹ́rù. Èmi náà mo bá wọn gbẹ́rù, mo ṣalábàárù, mo ṣe gbogbo ẹ̀ nígbà tí mo kéré. Kékeré gan ni mo wà. Mi rò pé mo tẹ̀ tó mi lè ju bí 9 years old gan lọ tí mo ti ń tẹ̀lé bàbá Kọ́lá lọ sóko bíríkìlà. Bàbá Kọ́lá lọ̀gá mi ń diṣẹ́ bíríkìlà. Mo kọ́ bíríkìlà, mo kọ́ṣẹ́ mọ́tò náà tí mo ṣe kọ̀ǹdọ́tọ̀ dáadáa tán mọ̀ mí nínú gáràjì. Gbogbo ibi tí mo ti ṣe kọ̀ǹdọ́tọ̀, gbogbo bẹ̀ náà ti mọ̀ mí tán ìdá mi mọ̀ títí dìsìn. Tẹ́ ẹ̀ bá ti jalè tí mo kì í ṣe pé kó wá máa kẹ́ mọ́, ẹ má expect pé anybody máa ràn yín lọ́wọ́. Ẹ̀yin gan ẹ ràn ara yín lọ́wọ́. N tó ń bí mi inú sí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀gbọ́n mi yẹn nìyẹn. Ẹ ràn ara yín lọ́wọ́. Orí sínú ara rẹ̀ lọ́wọ́ báyìí, sínú ti ń lo.
Ìjọ sọ̀rọ̀ sí it's go to 3 years nígbà tí ìjọ sọ̀rọ̀.
Yes, èmi ò gbà, èmi ò ready láti máa bá àwọn oní problem sọ̀rọ̀.
Kì í ṣe pé mi ní nọ́mbà yẹn lọ́wọ́ pé àti máa rẹ̀ bí ọmọ stop torí ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe nígbà tí wedding tèmi tó mi bá máa ní la pé ẹ̀gbọ́n mi kìíní kan ìgbà ẹ̀dáàdì mi ọwọ́ ti wó ṣọ́ọ̀bù mi nídìí. Mo kàn sọ ń gbọ́ ẹ, mo kàn sọ fún briefly gbà yẹn ni. Mi ò dẹ̀ expect kankan pé kéèyàn kankan pé tọ́nà bá kọ́ pé àrùn máa dìde àmà dìde ìsìn. Mo sáà àtijọ́ mo sáà ti message gbàtẹ́lẹ̀ ni pé.
Ah, ṣé ìwọ ló kọ́ mi? Ìwọ ló kọ́ mi lẹ́ni tí mo fi write ẹ pé kó send account?
Bẹ́ẹ̀ mo rí message mo sọ fún yàrá pé ẹ̀gbọ́n máa pé kí n tẹ̀wọ́ ní bóyá wọ́n fẹ́ fún ẹnìkan kan náà nìyẹn pé nǹkan kan báyẹn wà láìta láì kan tó sọ ní mi pé expect ẹ̀ àti mi tẹ̀ ní bá sọ yọ sọ̀rọ̀ torí.
Ẹ ti pẹ́ ò máa dúró owó tẹ́ ti gbà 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 lọ́wọ́ yẹn ni. Ẹ̀yàn ará Nàìjíríà, tẹ́ ẹ bá ti fún yín lówó lẹ́ẹ̀kan báyìí, ẹ tún béèrè míì, ẹ tún béèrè míì, ẹ tún máa béèrè míì, ẹ sì ṣọ́ọ̀bù léèyàn lórí ni. Kò dẹ̀ sáàyè yẹn, torí ẹ̀ lèmi ò ṣe ń gbé kọ́ anybody yín mọ́.
Èmi kọ́ nìyẹn, Sadé nìyẹn. Mi kì í bí lówó lọ́wọ́ ẹbí wọn lè rẹ̀ fún ẹ.
Tọkọ ẹ̀ báyìí, wọ́n tún dúró lé mi lọ́rùn ni. Ọkọ ẹ̀ sì pè mí lálẹ́ àná tó ní ẹ iná jẹnẹrétọ̀ ó gbìmọ̀ lára ara òun. Sadé tún kọ́ mọ́lẹ̀ fóun, Sadé tún sá lọ. Òun ò mọbi tí Sadé wà báyìí, pé ọmọ mẹ́rin ló kó tiwọn. Mo ní kó pe bàbá rẹ̀ lóṣù, mo ní kó pe bàbá rẹ̀ kó.
Ṣé nígbà tí wọ́n ní wọ́n kọ́ ọmọ mẹ́rin lẹ̀ fún wọn, ìgbà tí Ṣadé fẹ́ ṣiṣẹ́ gbà ṣe bóun gbogbo tó ń gbà lọ́wọ́ àṣẹ àtọ́ ní òfin ṣe business báwọn jọ ń jókòó tọ́jọ́ náà ẹ̀kún máa fèsì ẹ̀kún jí ẹ̀ sí i.
Orí Sadé ti kúrò nílé báyìí. Ó ló sọ pé ó fẹ́ lọ ṣiṣẹ́ níbì kan, ó ní rọ́dẹ̀ ni. Ó ló ti kọ́ ọmọ, ó ti kọ́ ọmọ mẹ́rin sóun lọ́rùn. Mo ní ìwọ wèrè náà, ṣúbẹ̀kà àbí kí ló ní bọ̀bọ̀ yẹn ń ṣe? Ṣé ṣúmẹ̀kà ló ń ṣe àbí jẹnẹrétọ̀ ló ń tún ṣe? Mo ní olórí burúkú ẹ, tán bá wo èjì ẹ báyìí, ọmọ kékeré ni ẹ, o ti sáré bímọ mẹ́rin. Mo ní ṣé kò wá ní ṣúyàwó ẹ nígbà tí oúnjẹ ẹ̀rọ oúnjẹ jẹ mọ́ nísìnyí báyìí? Èmi mo tún sọ pé màá send owó sí nísìn.
Ẹ wo bí láyé ẹ dájú ṣe fẹ́ gbọ́ ọdún fẹ́ sọ ṣẹ́yìn. Mo kàn fẹ́ bí fún yín nìkan ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àti wọn, kò sí tìmí mọ́ bí àmì, kò sí nǹkan tó kàn mí, kò sí tìmí gbọ́n bẹ́ẹ̀. Ṣadé tó kúrò nílé mi ìsáìdì ẹ̀ kankan nínú mi mọ̀ tó dáhùn kò Ṣadé tó kúrò.